Ọ̀pá ẹ̀yìn tó ń ro ẹ́, tó bá ti gbé jẹ̀díjẹ̀dí lura lọ́wọ́ kan ló máa fi ẹ́ sílẹ̀ o, wàláì ló máa fi ẹ́ sílẹ̀ o. Òṣè skibo. Olúwa jẹ́ kí n bá fáìlẹ́ lónìí o, tí n bá ilé bá lé lónìí gbogbo rẹ̀ ní ìsìnkú pátápátá. Ọ̀pá ẹ̀yìn tó ń ro ẹ́ ṣáà ti gbé jẹ̀dí lura. Ee sọ́wọ́ mi o. Bàbá di bàbá.
Bóò ni ọmọ mi?
Jagun lábí wà.
Tọ́ta.
Bàbá di bàbá. Bàbá bàbá di bàbá.
Nígbà tán kí ní rẹ̀ ṣá.
Bàbá o. Ọ̀kẹ́ pẹ́ o.
Ọmọ tí ẹ̀dá ọmọ mọ̀rin láàárọ̀ yìí.
Báwo ni?
Bá a ti ń ṣe náà ní ojoojúmọ́ náà ló ti bá a ṣe láàárọ̀ yìí. O ti lóríṣiríṣi gan lọ́pọ̀ o.
Ó ti pọ̀ ya kúrátà gbogbo àti fi sí ẹ̀.
Bó wa lọ ṣe ń tà bá mi sí.
Jẹ́dí, napẹ̀, ale, napẹ̀, mọ́kítè, napẹ̀, school shoes, napẹ̀, alomọ, bàmẹ̀, gẹ́rẹ́wà, bàmẹ̀, ògìdìgà, bàmẹ̀, bájínọ́tù, bàmẹ̀.
Bàbá ẹ ti bẹnu ẹ̀. Bàbá o. Jagun lábí wà. Ó ní ilé jàre bàbá ẹgbẹ́ lura.
Ẹ̀dẹ́ tramadol ló ń mu bí tọ́ní kọta yìí. Kò ṣe.
Bàbá o. Ṣe báyìí tà sí ni bàbá?
Ó ti tó.
Ẹ bàbá, owó kọ́.
Bàbá ti ń bọ̀.
Kí wọ́n gbowó. Kí padà gbowó. Bàbá di bàbá. Já ọ̀pá ẹ̀yìn tó ń ro ẹ́ tó bá ti gbé ìlú.
Kádíjà ṣé wo òun lọkọ yìí? Ìwọ ọmọ tí mọ́mí rán lọ sábà. Kádíjà ṣé wo òun lọkọ yìí? Ìwọ ọmọ tí dáàdì rán lọ sábà. Ọ̀rẹ́ mi, you dey okay, you dey alright, are you really sure? Torí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí, owó bí o láṣẹ francotion. Kádíjà sọ̀rọ̀ ẹ̀dí kárí bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló ń mu bí tọ́ní kọta yìí. Kò ṣe.
Ẹ̀
Ìmọ̀ wọ̀lú, ẹni rẹ̀ lọ, ọ̀rẹ́ mi ti yá ẹ̀. Oh my God. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé.